Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ojúkojú pẹ̀lú Olúọmọ Presenter tí ẹ sì máa ń follow wa lórí ìkànnì Olúọmọ Live TV channel. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel yìí, ẹ̀yin tẹ́ máa ń comment, tẹ́ máa ń like, tẹ́ ẹ dẹ̀ máa ń share àwọn videos wa. Ẹ dákun, ẹ bá wa gbọ́wọ́lé subscription button, kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ lè máa ń láǹfààní láti wo àwọn oríṣiríṣi fídíò tá à ń jù sórí àtẹ ìkànnì yìí lórí awuyewuye àti rògbòdìyàn tó ń lọ nílùú Orílẹ̀ Òwu láàrin Ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí tí wọ́n ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn Court of Appeal yọ kúrò lórí oyè láìpẹ́ yìí, àti ọmọ oyè tó jẹ́ ọmọ ọba Adéǹrẹ̀lẹ̀ tí wọ́n ní àwọn afọbajẹ ìlú Orílẹ̀ Òwu fà kalẹ̀, tó fi mọ́ àwọn ẹ̀sùn lóríṣiríṣi bíi fífipá gba ilẹ̀ onílẹ̀, kí á ta ilẹ̀ àjẹwọ̀ ìlú àti àwọn ilẹ̀ onílẹ̀ tí wọ́n ti rà tipẹ́ pẹ̀lú gbígba oko olóko kiri. Èyí tó jẹ jáde nínú ìpéjọpọ̀ ìjókòó ìpàdé àwọn ará ìlú náà àtàwọn tọ́rọ̀ náà kàn tó fi di ọ̀rọ̀ tí ìròyìn ń gbé kiri bíi afẹ́fẹ́ lórí ìkànnì Olúọmọ Live TV lọ́sẹ̀ tó kọjá. Ṣebí wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ náà ló tún yẹ kó gbọ́ àbọ̀. Ìdí rèé tí ikọ̀ atọpinpin ìròyìn wa fi gba ìlú Orílẹ̀ Òwu lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí Ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí, torí ẹnu oníkàn la ti ń gbọ́n pọ̀n. Ṣé lóòótọ́ làwọn ẹ̀sùn tí wọ́n fi kan kábíyèsí Olówu Orílẹ̀ Òwu? Kí wàá ní àwíjàre kábíyèsí lórí àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nílẹ̀ yìí? Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, mo rọ̀ yín pé kẹ́ bá wa subscribe sórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká jọ pàdé láàfin kábíyèsí bá a ṣe ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
A wà ní ààfin kábíyèsí Olówu ti Orílẹ̀ Òwu, Ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí, láti gbọ́ lẹ́nu wọn nípa àwọn ẹ̀sùn tí wọ́n ti fi kàn wọ́n lọ́tùn lósì. Ṣé lóòótọ́ ni wọ́n ti yọ wọ́n nípò ọba, àti wípé kí ló dé tí wọ́n kúrò ńbẹ̀, àti gbogbo àwọn ọ̀rọ̀ míì tó tún jẹ mọ́ tó ní í ṣe pẹ̀lú ọba Olówu. Iwájú wọn náà la wà. Kábíyèsí, ẹ kí gbogbo àwọn ọmọ Orílẹ̀ Òwu nílé lóko.
Ẹ̀mí Ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí Lágbẹ̀dù kẹta, àròlé Ajíbọ́sìn Olówu ti Orílẹ̀ Òwu, mo kí gbogbo ọmọ Òwu nílé lóko.
Kábíyèsí, ìdílé mélòó ní jọba ní Orílẹ̀ Òwu?
Ìdílé tí jọba lórílẹ̀ Òwu, ìdílé mẹ́fà ni. Alákọ̀ọ́kọ́, bàbá tó bí wọn oníjẹ́ Ajíbọ́sìn. Ó rí i pé ńgbà tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní àròlé Ajíbọ́sìn, gbogbo ohun tí jẹ́ Òwu àgbáyé, ibi tí wọ́n ti ṣẹ̀ ní orí ìwọ̀n gbogbo wọn ni.
Títí dé ìpínlẹ̀ Ògùn.
Gbogbo bí ó dé dé Èkó, dé dókè Ọya, Dé Kúta.
títí dé Kúta.
Orí àpèrè Ajíbọ́sìn lèmi jókòó lé báyìí, èmi làrólé Ajíbọ́sìn. Bí bàbá wa Ọ̀ọ̀ni ti jẹ́ àrólé Oòduà, bẹ́ẹ̀ lèmi náà ń jẹ́ àrólé Ajíbọ́sìn Àsùnkúngbadé. Ìdílé alákọ̀ọ́kọ́ tí í ṣe àkọ́kọ́ bíi Ajíbọ́sìn Àsùnkúngbadé òní Lágbẹ̀dù. Lágbẹ̀dù tí mo pé àní Lágbẹ̀dù kẹta, Ajíbọ́sìn ní Lágbẹ̀dù àkọ́kọ́. Akínfàlàbí Adébímpé Atóhùtẹ̀ bí ẹni tí ń tẹ̀fá, ẹni tó tún òwú tẹ̀ nígbà tó wù tún tán ní a fi ń pè ní Akínfàlàbí Atóhùtẹ̀ bí ẹni tí ń tẹ̀fá. Ọmọ ọmọ rẹ̀ ni èmi. Akínfàlàbí ní Lágbẹ̀dù kejì, èmi ní Lágbẹ̀dù kẹta. Ìdílé kejì, Amaroro, Akínoṣó. Akínoṣó ni Ọ̀pánlé kejì, ètí bàbá wa Peter Adékúnlé, nígbà tí Akínfàlà gbéṣẹ̀ 1930, Adékúnlé gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá wa Adékúnlé kò ń bẹ̀, Adéyẹmọ Sàlámì Adéyẹmọ, bàbá wa Sàlámì Adéyẹmọ láti ìdílé Amáròró, ó ń gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá wa Sàlámì Adéyẹmọ Olúkútán tó kù ń bẹ̀, bàbá wa Oyèwùmí Àjọǹbàdí láti Òtìlẹ̀ta ọgbàlú ẹ̀.
Ẹlẹ́ẹ̀karùn-ún tóun náà tó gbà ó ní bàbá wa Ọba Adélé Sàkáríyá Adélékè láti Akínjọbí ruling house. Nígbà tí bàbá wa Adélékè kú òun bẹ̀, ó ní bàbá wa Ọba Moses Ọláyóyè Adéjọbí, bàbá tó ṣẹ̀ṣẹ̀ gbé tẹ̀sán òun lọ́gbàá tó wá láti ìdílé Afẹ́lẹ́lẹ́, ibi tí ọ̀pá mẹ́fẹ̀ẹ̀fà tó parí sínú. Nígbà tó ń ti wá gbélẹ̀, rotation ni à ń tò ní iye ọmọ tí Ajíbọ́sìn bínú. Nígbà tó wá parí lórí Afẹ́lẹ́, bàbá wa Moses Adéjọbí tí bàbá táwọn náà ṣe wọ́ṣẹ́, lèmi náà wá gorí ìtẹ́ pẹ̀lú àpanupọ̀ lé Lágbẹ̀dù pé ìwọ lọ́kàn ọ̀yá tí mo wà lórí àpèrè inú.
Kábíyèsí, kí ni ìlànà tí wọ́n máa ń tẹ̀lé láti Jọba?
Yan ọba?
Ṣé Ifá ni máa ń yan ọba ni, ìjọba ló máa ń yan ọba ni, tàbí àwọn afọbajẹ ni wọ́n máa ń panupọ̀ yan ọba ní orílẹ̀
O ṣeun. Bàbá Afá nìdílé ọba lówù ọ̀gbọ́n. Bàbá Afá, bàbá Àgbọnnìrègún, ó nìdílé ọba lówù. Ó lè má rí bẹ́ẹ̀ lù mí, ṣùgbọ́n lórílẹ̀ Òwu tí a ń bì, ìdílé tí ọba bá kàn, àwọn ni bàbá Afá, àwọn ni ó jókòó. Ẹni tí wọ́n bá mú pé ìwọ lọ́ọ́ jẹ Olúwu tọ́tẹ̀ báyìí o, ó ní wọ́n fà fún àwọn afọbajẹ.
Ìdílé ní mọ́ ń yan ọmọ oyè fúnra wọn.
Ìdílé ni ó yàn án. Ẹni tí wọ́n ti declaration wa 1976 wí nìyẹn. Orílẹ̀ Òwu chieftaincy declaration 1976 kọ́lẹ̀, àwọn ni ó dì mú kọ́kẹ́ gbà ẹ̀yin afọbajẹ. Àwọn afọbajẹ declaration yẹn wá sọ pé àwọn afọbajẹ o, wọn ò ní agbára bó ti wulẹ̀ ó kéré ma láti kọ́ ẹni tí wọ́n bá fà kalẹ̀ lọ́mọ oyè nínú ìdílé tó bá kàn.
Àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ láti fa ọmọ oyè kalẹ̀ nínú ìdílé agboolé ọmọ ọba?
Àtọkùnrin àtobìnrin tó wà nínú ìdílé ọba tó bá kàn, wọ́n jókòó ṣèpàdé agboolé ni. Láàrin wọn ni wọ́n ti wá mú ẹyọ ẹnìkan ṣoṣo, wọn ò gbọ́dọ̀ pé méjì, ni ó ti mú ẹyọ ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo tí wọ́n bá wá mú, wọ́n wàá fi fún àwọn afọbajẹ pẹ̀yìn afọbajẹ o, ẹgbà. Àwọn afọbajẹ wa, wọn ò wá ní agbára kan bó ti wulẹ̀ ó kéré ma láti sọ pé tí wọ́n bá fà kalẹ̀ yẹn kò ní jọba o, ọba nu.
Ṣé Àwọn ọmọ agboolé ni wọ́n fa ẹ̀yìn kalẹ̀?
ọba elect.
Ṣé ẹ pé méjì tẹ́ ń dù tàbí bíi mẹ́ta?
Ní gbogbo ilé Akínfàlà lápapọ̀ Lágbẹ̀dù kejì, gbogbo wọn ní apanupọ̀ pé èmi Alhaji Dáúdà Àjọlọlá, ọmọọba Alhaji Dáúdà, èmi ọmọọba Alhaji Dáúdà Àjọlọlá Akínfàlàbí ọmọ Lágbẹ̀dù, èmi lọ́kàn.
Àmọ́ ìròyìn fi tó wa létí wípé bàbá Adéǹrelé ni wọ́n fà kalẹ̀, àmọ́ tí ọ̀rọ̀ náà tó wá yí bírí tí wọn ò mọ̀ bí ẹ ṣe wá dọ́gbọ́n rẹ̀ tẹ́ fi gorí oyè.
Kò sẹ́ni tó fọwọ́ sí. Wọ́n ti ẹ̀ nominate ẹ̀, wọ́n ti ẹ̀ nominate ẹ̀ rárá. Ẹni tí wọ́n nominate gan tí gbogbo afọbajẹ tí wọ́n fọwọ́ sí, wọ́n dẹ̀ mú yẹn mọ́. Adájọ́ yẹn wá lọ dájọ́, but the appeal court sọ pé adájọ́ tó dá yẹn, wọ́n ló wrong. Wọ́n ní kò yẹ kó dájọ́ bẹ́ẹ̀. Wọ́n ti ẹnìkan má jẹ́ kó dá sí ọ̀rọ̀ ẹjọ́ Orílẹ̀-Òwú mọ́ báyìí.
Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn afọbajẹ ní àtàṣe àgẹ̀rẹ̀, nítorí pé ńgbà yẹn ẹnìkan ló kù àbí méjì àbí mẹ́ta. So nígbà yẹn wọ́n tàṣe àgẹ̀rẹ̀ ni ntí declaration wọ́n wọ́n àmọ́ ntí declaration wí, wọ́n àmọ́ ntí àkọọ́lẹ̀ bí wọ́n ṣe ń fọ, bí wọ́n ṣe ń yan ọmọ oyè, wọn ò ní mọ̀ nípa ẹ̀.
Lọ́nà wo náà fi ta Ṣe báwọn ni wọ́n yan àwọn tó ti lọ tẹ́lẹ̀?
No, wọ́n à ní mà nípa ẹ̀ so.
A gbọ́ ọ̀rọ̀ kan wípé wọ́n ní bàbá yín Akínfàlà, kábíyèsí o, wípé wọn ò dádé rí, wípé olóyè ni wọ́n jẹ́ sí Olówu.
But question tí mo fẹ́ bi wọ́n ni pé, ṣé wọ́n mọ̀ pé Akínfàlà ò dé adé tó fi kú?
Ẹ̀ ń bá sọ pé ó dé adé, kó present adé tí Akínfàlà dé. Ẹ fi mí sọ lórí náà fa Akínfàlà sẹ́ńgbà tá kúrò ní mọ́tàkó wọ̀lú padà. Mo dẹ̀ rò pé pààkó yìí tọ́jà bàbá tí mo láàsìn, òun náà ló kọ́ mú bẹ́ẹ̀ pé àlè fi ọ́ sọ lórí.
Ṣé lóòótọ́ ni, kábíyèsí?
Olówó ló lójú olóyè sí nígbà tí gbogbo ohun tí òwú mà ní, tí a bá ti yọwọ́ ọ̀tẹ̀ kó atówùtẹ̀ Akínfàlàbí, atówùtẹ̀ bí ẹni tí ń tẹ́fà. Kì í ṣe èmi bó kọ́ yẹn láyé ni o, bàbá mi bá láyé ni. Akínfàlàbí atówùtẹ̀ bí ẹni tí ń tẹ́fà, òun ló tún òwú tẹ̀ lẹ́yìn ìgbà tó wú tú. Tí a bá dẹ̀ ní record míì tó lè fi hàn pé báyẹ̀ lómi ń bẹ tó kàmú jáde.
Kábíyèsí, ẹ̀yin mélòó lẹ jọ dupò kó tó di pé ó já mọ́ yín lọ́wọ́?
Ó rí pé mo sọ Ó rí i pé mo sọ fún ọ pé èmi ẹnìkan kan ò dupò, nítorí pé ìdílé Lágbẹ̀dù èmi ní àfàkalẹ̀, ṣùgbọ́n àwọn ikọ̀ kejì tá à ń dìde pé tá à fọba jẹ ẹ mà mi ò máa ń tọ́ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n èmi kí ẹnìkan kan kò nígbà tí wọ́n fẹ́ tí ọ̀yẹ́ kan fà kalẹ̀, nígbà tí wọ́n táwọn afọbajẹ ṣe tí ọ̀yẹ́ kan ó ṣe nípa pé wọ́n fẹ́ tí ọ̀yẹ́ kan fà kalẹ̀ làwọn fi lọ ilé ẹjọ́.
Kábíyèsí, níbi tẹ́ dé yẹn sà, wọ́n ní ní July 15 ọdún 2016, wọ́n ní ilé ẹjọ́ tó ga jù, Federal High Court nílùú Òṣogbo, wọ́n ṣàtìlẹ́yìn fún ìyànsípò yín tí wọ́n dá yín láre pé ẹ̀yin ló yẹ kó jọba.
Wọn ò ṣàtìlẹ́yìn. Wọ́n ṣe
Àmọ́ ní àmọ́ ní ọdún
Máa gbọ́, wọn à ṣàtìlẹ́yìn fún mi, wọn ò sì ṣèrú fáwọn kejì. Ní tí wọ́n ṣe ni pé wọ́n ṣe ń tọ́ yẹ kófin ó ṣe, wọ́n ṣe ń tọ́ yẹ ilé ẹjọ́ yẹn ṣe. Èmi ò máa dájọ́ yẹn dì sí o. Wọ́n ṣe ń tọ́ yẹ kófin ó ṣe nítorí gbé mi dépò mi.
Àmọ́ ní ọjọ́ 23 oṣù kìíní ọdún 2025, January 31st, 2025, wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, Court of Appeal ní ìlú Àkúrẹ́, wọ́n ní wọ́n fi ipá da ẹjọ́ Federal High Court ní ìlú Òṣogbo nù, tó sọ wípé ẹjọ́ tán dá wípé kò tọ́, wípé àwọn yọ yín nípò.
Torí pé pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tó tún ṣẹlẹ̀ láti January láti jẹ́ kí Akínfàlàbí ọmọ wípé òun ò sí lórí oyè mọ́, kò kúrò lórí oyè o, kò kúrò láàfin o.
Ṣé ẹ gbọ́ nípa ìdájọ́ náà, kábíyèsí, àbí báwo ni ìdájọ́ náà ṣe jẹ́?
Ìdájọ́ náà, wọ́n dá nǹkan márùn-ún ló wà ní ọ̀dà tó gbé ìdájọ́ yẹn wá. Tẹ́nìkan bá dẹ̀ sọ pé bẹ́ẹ̀ lórí ẹni, kó mú ọ̀dà wá, because there can never be a judgment without order.
Ṣé bí ìwé ìdájọ́ yìí ṣe bó ti dọ́dọ̀ wọn? Ìwé ìdájọ́ yìí ti dọ́dọ̀ wọn. Nígbà tó wá dọ́dọ̀ wọn láti January, ṣé ọwọ́ ayẹ kó jẹ́ pé títí di àkókò tá à ń wí yìí, kó wá jẹ́ wípé kò sí nǹkan kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tá a rí mú ṣe lórí ìwé yìí?
A rí order kan tí ó circulate tí wọ́n fún wa tí a kà. Ṣé ẹ̀yin náà ní copy?
Mo ní copy.
Wọ́n ní ẹ sọ pé ẹ fẹ́ lọ sí Supreme Court, kábíyèsí, ṣé ẹ ti wá lọ?
Àti ọ̀rọ̀ ti dé Supreme àti ń lọ lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ wọ́n sọ pé ẹ tí ì lọ sí Supreme Court.
Ẹ̀ kọ́ lọ, wọ́n lọ béèrè Supreme Court. Kàn béèrè látàkùrẹ́ pé ṣé a ti lọ Supreme àbá àti lọ Supreme. Àwọn tó yẹ ọgbọ́n ti gbọ́n pẹ́.
Kábíyèsí, lára àwọn ẹ̀sùn tó jẹ lọ láwọn ìròyìn tá a gbọ́ náà ni wípé wọ́n ní láti bí 2016, ọdún bíi 8 sẹ́yìn tẹ́ ti wà lórí ipò àpèrè bàbá yín, wọ́n ní pé kò sí ìlọsíwájú kan ní ìlú Òwu.
Torí láti bí ọdún 8 sẹ́yìn, ìlú orílẹ̀ Òwu, ipò tó wà kì í ṣe ipò tó dára tí ìlú yẹ kó wà. Kò lọ síwájú, ó ń lọ sẹ́yìn ni.
Bó ló ṣe rí bẹ́ẹ̀? Wọ́n ní òbítíbitì owó ó sì ń wọlé sáàfin, àmọ́ tẹ̀ fi tìlú ṣe.
Inú mi dùn pé ìwọ náà wà láàfin. Mi ò mọ̀ bóyá o ti dé ìlú rí o. Mi ò mọ̀ bóyá o ti dé ìlú ìrí.
Iṣẹ́ yìí náà ló gbé mi dé.
O ti dé ìlú ìrí? Ọdún kele tó dé bí yìí ní?
Iṣẹ́ yìí ló gbé mi. Ìgbé ọdún bíi kẹta àbí kẹrin sẹ́yìn.
Ìdàgbàsókè tí o ti tó bá ti pé o ti dé ìlú yìí, Kó tó di 2016 tèmi gorí àpèrè bàbá mi yìí ni ọ̀rọ̀ bá dùn dáadáa. Wàá bí àwọn tí wọ́n ti dé ìlú yìí níbi ọdún 8 sẹ́yìn wípé bó láàfin Olówu ṣe rí ńgbà náà, torí pé wọ́n ní Gani Yafiji ìròyìn ò tá àfojúbà, ìwọ ló hàn náà lè ṣàròyìn náà lè sọ fún wa pé kí ni ń ṣẹlẹ̀, bó láàfin Olówu ṣe rí ńgbà náà. Ó sì rí ọ̀lù tó wà mẹ́wọ̀n. Èmi ni o, àná Ọlọ́run nígbà tí mo débè náà mo kọ. Nígbà tí a fún wa ní police divisional police headquarter pẹ̀lú condition wípé tí a bá lè kọ́ ni wọ́n fi fún wa. A sì sọ fún ọlọ́pàá pé lágbára Ọlọ́run á kọ́ mọ́kọ́ o. Náà ní àwádìí sí fẹ́ǹsì wọn lówó, èmi náà mo ti fẹ́ǹsì for the security of the police personnel. Nigeria Civil Defence, èmi mọ̀ kọ́ ń ṣe mo dórí oyè o. Tó bá sọ̀rọ̀ court, tó bá ń lọ ẹ lè lọ fíìmù ẹ̀ lójú ọjà lọ́wọ́ akẹ́tọ̀ níbi village ṣẹ̀ṣẹ̀ yìí, both customary court and chief magistrate court, èmi ni mo kọ́. Ìjọba mi ni àtọ̀ olóyè àjọkọ́ ni. Tó bá wa lọ sórí ilé grammar school gan, nínú block márùn-ún àbí mélòó tó wà ń bẹ̀, èmi ni mo tún méjì sẹ́lẹ̀. Ẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi o. Olówù council àṣẹ mara odidi ọkọ̀ ẹ kí ni ń pọkọ̀ yẹn, ó máa sọ ó ní ó máa three bus fún àwọn ìlú. Ẹ wọ́n dẹ̀ fẹ́ tí orí ìlú grammar school pa, èmi mo béèlì wọn o, tó tún jẹ́ ká jókòó exam rẹ̀.
Kábíyèsí, wọ́n ní gbogbo àwọn ilẹ̀ onílẹ̀ láàrin ìlú tó fi mọ́ àwọn oko olóko láwọn ìgbèríko ní àwọn ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí ọmọọba Akínfàlà ni wọ́n ti fi tìpátìkúùkù ayé alákatá ni wọ́n ti fi gbà wípé wọ́n fi ọkàn àwọn ará ìgbèríko balẹ̀, wípé gbogbo oko wọn lẹ ti gbà tán, gbogbo ilẹ̀ lẹ ti tà tán láàrin ìlú.
But lónìí tílẹ̀ mọ́ yìí o, ìtàn míì ti wọ̀ ọ́. Wọn à ní nǹkan méjì ju pé bóò ló ṣe gbin kòkó síbi ọwà yìí, ibi tó gbin kòkó sí yìí, orí ilẹ̀ Akínfàlà ló máa gbin kòkó sí. Gbogbo ilẹ̀ Olówu, gbogbo ilẹ̀ ọmọ Òwu, ọwọ́ adélẹ̀ Akínfàlà. Tí wọ́n ṣe sí ọmọ ìlú ọwà ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tọmọ ìlú tán, òun á wá bọ́ sí ọ̀dọ̀ àwọn tí bàbá wa Olówù àná, Olówù jẹ́tọ́, Olówù jẹ́rin, tá a tò sórí ilẹ̀, tá a fún nílẹ̀, tá a tò sórí oko, tó pé ọdọọdún làwọn yẹn ń ṣàṣìn fọlọ́wù, tá a dẹ̀ àkọ́ọ̀dọ̀ Olówù gẹ́gẹ́ bí òǹlẹ̀ wọn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lónìí wípé gbogbo ilẹ̀ yẹn ti fẹ́ tán o.
Kábíyèsí, bó ló ṣe rí bẹ́ẹ̀?
Èmi ìbá tí dáhùn béèrè wọn, ìbá ní kó bí àwọn tí wọ́n jókòó, nítorí pé gbogbo táàbá rí ìdílé ọba mẹ́fẹ̀ẹ̀fà ń bí àrè márùn. Tọba kan bá dẹ̀ ṣe nǹkan, kò pé orí ẹ o. Tọba kan bá ṣe nǹkan, kò pé orí ẹ. Àgbàlagbà àjòyè ló sì jókòó yìí. Kí ló fi jágbàlagbà àjòyè ní kí ó náà ní olóyè Dáúdà Ọláníran Ọ̀tún Balógun torí ilé Òwu lọ́jọ́ tòní lówù ọlọ́dàgbà jù náà olóyè ó kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n òun ló máa àṣírí Òwu ju gbogbo àwọn ìjòyè yòókù lọ. Ọmọ èmi tó ń wò, èmi sọ bá talẹ̀talẹ̀ o, torí pé kìí sówó lẹ́mu fi ń jẹun. Ọlọ́run ti ṣe mí lọ́ba kí n tó jọba o. Ọlọ́run ti ṣe mí lọ́ba kí n tó jọba. Gbogbo ìlú ó sì mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìdàgbàsókè bá ti fẹ́ ṣẹlẹ̀, a fẹ́ ṣe ìdàgbàsókè báyìí o, gẹ́gẹ́ bí èmi náà ṣe bá lọ́wọ́ bàbá mi Akínfàlà tán tí wọ́n ṣáájú mi, á fún wa nílẹ̀ o.
Nígbà tí n bá ti gbọ́ pé ìdàgbàsókè kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ mọ́ torílẹ̀ Òwu, tó mú ìlọsíwájú àti ìdàgbàsókè wá fórílẹ̀ Òwu, wọn ó fún wọn nílẹ̀, ẹ lọ múlẹ̀ bí báyìí.
Kábíyèsí, ṣé máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ ni àbí wọ́n máa ń sanwó?
Wọ́n máa ń sanwó tókìn, nítorí pé wọ́n kàn san ìjàmbá lágbà, torí pé tá a bá gbowó lé ẹ lórí gegere, ó lè ní ẹ lọ. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé yunifásitì wá bí wọ́n fẹ́ kọ́ yunifásitì, wọ́n takú ńgbà yẹn, wọn ò jọ ṣẹṣẹ o. Tó ayé pé yunifásitì yẹn bá wọ̀ lónìí nígbà náà, bí a ṣe bówì kábà o. Ṣùgbọ́n mo fi ń yé wọn wípé tó bá ṣe pé ní ìgbà tí ẹ múlẹ̀ wá, a fẹ́ ṣe kóòtù síbí, tí bàbá mi ọba fílẹ̀ ńgbà náà lè rí o. Central Mosque orílẹ̀ Òwu àlè rí o. St Peter Church tó dáa jù lówù lónìí, ilẹ̀ bàbá mi ni. Mẹtánìtì ti ń bẹ lówù lónìí, ilẹ̀ bàbá mi ni. Orílẹ̀ Grammar School gan fúnra ẹ̀, bàbá mi ló fún Òwu láyé bàbá wa sí Adélékè.
Ṣùgbọ́n a gbọ́ wípé ẹ ṣẹ̀ ta ilẹ̀ kan tó tó bíi ₦78 million kan láìpẹ́ ní agbègbè Kúta.
Síbẹ̀ bẹ́ẹ̀ náà tí ìpòsùkà ló tún lọ talẹ̀ 78 million lólókùúta. Àwọn tó talẹ̀ wọ́n wà bí o.
Kábíyèsí, ṣé lóòótọ́ ni? Kí lẹ fi owó ilẹ̀ 75 million ṣe?
Èmi ọ̀tálẹ̀ o. Èmi náà gbọ́ ìmọ̀ye ẹ̀ ẹnu ẹ̀, mo ti ń gbọ́ 78 million. Mo ti wá sọ fún àwọn olóyè àtàwọn ọmọ ọba, mo ti rán wọn lọ síbẹ̀, àtolókùúta o, àtàràrọ̀mí Adékànbí o, ẹ lọ pọn tí wọ́n ṣàfihàn o. Mo sì ti sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ gbẹ́ nìkankan láàyè láti ṣe kankan lórí ilẹ̀ yẹn. Ẹ̀ńtọ́ bàtà tí wọ́n bàtà fún kọlọ̀ gbówó ẹ̀ padà lọ́wọ́ ẹ̀ńtọ́ tà.
Ṣó ṣeé ṣe, kábíyèsí, tó sì bójú mu kí wọ́n ta dúró lẹ́hùn lẹ́yìn yín láì mọ̀ sí?
Ẹ ní àkàn tí wọ́n ra lẹ̀ àti àní àtà kán múwèé wá, ìwé tí wọ́n fi ra lẹ̀ iná. Mo ní mo ti gbé ìgbìmọ̀ olù, àmọ́ mo ti gbé àwọn high power kìíní dìde, ẹ lọ wádìí. Tí wọ́n bá ti rí bẹ́ẹ̀, tó bá ti pé tíjọba yẹ dá sí ni, ń pè ìjọba kọ́ dá sí. Tó bá ti pa àkọ́kọ́ bí mi tàbí kanú ọmọ mi ni, kíjọba ó fìyà jẹ torí kò fẹ́ bà ló kọjá ni.
Kábíyèsí, wọ́n fẹ̀sùn kàn yín wípé ẹ̀yin àti àwọn ọmọọba Akínfàlà wípé ẹ̀ ń dúnkùkù mọ́ àwọn àlejò tí wọ́n ń dáko láwọn ìgbèríko, tí wọ́n ń dáàbò bo àwọn ilẹ̀ wọn tí wọ́n jẹ́ kí wọ́n rí gbà. Wọ́n sì sọ pé ẹ̀rù ń bà wọ́n láti gbé láwọn ìgbèríko, láti ṣiṣẹ́ wọn. Wọ́n kàn tẹ̀ tó sọ wípé ìkan lára àwọn olóyè yín ó tún fi ọlọ́pàá kó wọn láìpẹ́ yìí, tó jẹ́ pé wọn ò ní fọkànbalẹ̀.
Ẹ̀rú èmi tẹ̀wé àwẹ̀ 4 ni mo gbà ní zone 11 nígbà tí wọ́n wá kó wa ń gbà yẹn.
Ọkàn tí wa kò balẹ̀ ní abúlé wa. Wọ́n ń dúnkokò mọ́ wa torí pé wọ́n ti fìgbà kan gé ọ̀pẹ lọ́dọ̀ wa, tó sì ń sọ pé àwọn sì máa continue.
Kábíyèsí, bó ló ṣe rí bẹ́ẹ̀?
Kò sí ń tọ́jọ́. Mo ti sọ pé èmi ní Olówu torí lòwù, àtòwúlé àtòwò oko abẹ́ mi ní á wà. Èmi àti gbogbo baálẹ̀ ní tìlẹ̀ àtòkò a ní ìfọwọ́sowọ́pọ̀ tó mọ́yán lórí. Kódà mo ti sọ fún wa pé ìpàdé ó máa ṣẹlẹ̀ láàrin oṣù kẹtakẹta, torí èmi ò lóko, ṣùgbọ́n tí bá ń ṣẹlẹ̀ lóko kan wá máa fún mi lábọ̀lé.
Kábíyèsí, báwo ni olóyè Mọ̀rúfù Arógun, báwo náà ṣe jẹ́ sí yín? Wọ́n ní pé olóyè Mọ̀rúfù Arógun yìí ni ẹ sábà máa ń rán lọ sáwọn ìgbèríko yìí tí wọ́n ń tọ̀mẹ́ǹtì àwọn tí wọ́n wà ní ìgbèríko yìí.
Mo ti sọ síwájú, ọmọ bàbá mi ni.
Ni olóyè Mọ̀rúfù Arógun?
Ní Màrúfù, ọmọ bàbá mi ni, n ò lè dìnnà ẹ̀.
Ọmọ ọba nu.
Ọmọ ọba ni.
Ṣé kìí ṣe pé wọ́n ń fi ọwọ́ ọlá, wọ́n ń fọ
Kò lè fọwọ́ ọlá kankan, kò lọ́wọ́ ọlá kankan tó lè fi gbẹ́ nìkan tí kì í bá sọ láti mọ̀ wà lórí ẹ̀. Tó bá ti wá já pé à ni mo fi ní ká lọ wádìí tó ipò náà ni ajé bá ya má lórí kí kò fi òṣìṣẹ́ lórí ẹ̀.
Kábíyèsí, láì nígbà yín lákòókò, kí ni àwọn ìgbésẹ̀ Tẹ́ ẹ ti ń gbé gẹ́gẹ́ bí olórí ìlú, aláṣẹ ìlú, orí adé ìlú, láti mú kálàáfíà, ìrẹ́pọ̀ kó wà láàrin ẹ̀yin àti àwọn ọmọọba tí wọ́n ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń bínú, àti àwọn ará ìlú tí ọ̀rọ̀ ilẹ̀ gbígbà tó kàn gbọ̀ngbọ̀n?
Ọmọ ọba kankan, èmi ò tí ì rí nǹkan kan tí mo fi sọ ọmọ ọba o. Tí mo bá tí èmi ò fẹ́ wọra mi mẹ́nì kankan lọ́rùn, torí mo ti sọ kí gbogbo òlu gán bá padà lẹ́yìn mi, tọ́lọ́run ọba ti padà lẹ́yìn mi, àbùṣebùṣe. Tí gbogbo òlu bá kì í sèmi lálákọ̀ọ́kọ́ ló ní pèníjà, Akínfàlà ní pèníjà ń gbọ́ wà ń bẹ̀. Ọba bá wa Sàlámì Olúya Olùkọ́ Adéyẹmọ, wọ́n ní ọba abẹ́ ọ̀pẹ ni ìfàsẹ́yìn tó mú báyìí lóye ní àlè bá lọ́gọ́rùn-ún ọdún síwájú. Nígbà pé lọ́ba abẹ́ ọ̀pẹ, gbogbo àwọn ẹ̀tọ́ wa ti sọnù. Nígbà tí bàbá wa Sàká Oyèwùmí náà ní ó nípèníjà tiẹ̀, Adékúnlé nípèníjà tiẹ̀, kò sọba kankan tó máa wá sóhun bí tí ò ní nípèníjà. Bẹ́ẹ̀ ni bàbá wa tó lọ, òun náà nípèníjà. Àbí Ọ̀tún Balógun, bàbá mi Adéjọbí ò nípèníjà? Ó nípèníjà. So kò sọba tí ó wà sórí àpèrè tí ò ní nípèníjà, ṣùgbọ́n ìpèníjà tó bá ní, ìwọ máa wọ àárín ìwọ àtọ́lọ́run tó fi ọ́ síbí.
Kábíyèsí, kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ ní sọ fún gbogbo àwọn ọmọ Orílẹ̀ Òwú nílé lóko?
Èyí tí ń sọ fún gbogbo ọmọ Orílẹ̀ Òwu nílé lóko ni pé igi kan ò lè dágbó ṣe, kò ní í dáa kán fìdí ta kán máa tọ̀ lé. Ẹ ń bá lọ́gbọ́n kan kọ́ bá lọ́gbọ́n kejì, kájọ wá pọgbọ́n pọ̀, kájọ fi ṣèlú nípa àwọn ọwọ́ ọ̀fẹ́ tèmi náà tí ó ṣẹlẹ̀ rí tí n bá nù tàn. Ẹni tó jẹ́ alága ìlú yìí, local government LCD wa, èmi wọ́n fà kalẹ̀ o, Alhaji Masudi Adegbite, òǹgá jẹ́ kanú àti ní àdúrà ọba ń gbà yẹn. Èmi mọ́ fà kalẹ̀ pé ní tí ọ̀sán alága ìlú yìí ni ẹni tó jẹ́ gbàkejì òfàrọ́ọ̀rì imam lówù lónìí, èmi náà mo pé ẹni tí ó jẹ́ ní ẹni tí í ṣe baba lọ́jà lówù lónìí tó wà lórí òwò pátápátá, èmi náà mo fi jẹ bàbá lọ́jà. Wọn láì tí kóòtù bá sọ̀rẹ̀, èmi máa bá sọ̀rẹ̀ torí pé gbogbo wọn ni á wúlò. Mo rò pé wọ́n ò ronú látara àwọn pàṣẹ yìí ní káfíjọ kájọ wọn. Ṣé ẹni tí à ń nawọ́, ẹni tí à ń nawọ́ ọ̀tá sí, tí à ń nawọ́ ọ̀tá tí nawọ́ rẹ̀ sí a, ó yẹ àbáṣepọ̀ ní kí mo fẹ́ pín bẹ́ẹ̀. Ta ni òwúlò nu gbogbo wọn? Ẹ wá tàkì, ẹ wá wá ń ta ẹ̀ka ó kì í ṣe bóyá ká ti ṣe nìyẹn, bó láti jọ tó lù í ṣe ni. So ṣùgbọ́n tí ẹ mà wọ́n lẹ́ni tá à ń fẹ́, ẹni tí a fẹ́ àlọ́ràn.
Tọ́ kábíyèsí Olówù ti ìlú Orílẹ̀ Òwú náà ní àwà, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yìí, àti gbọ́ tọ̀tún àti gbọ́ sòsì. We would like to release you now, kábíyèsí.
Thank you.
God bless you.
Yeah.
Lẹ́yìn tí a dìde níwájú kábíyèsí Ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí Olówù tìlú Orílẹ̀ Òwú, ikọ̀ ìròyìn wa wọnú àárín ìlú lọ láti lọ́ọ́ gba ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n ń gbé nílùú, tí wọ́n sì tún jẹ́ ọmọ bíbí Orílẹ̀ Òwú, láti mọ èrò ọkàn wọn. Ṣé inú ará ìlú dùn sí Ọba Dáúdà Àjọlọ́lá bí wọ́n ṣe jọba pẹ̀lú bí wọ́n ṣe ń darí ìlú Orílẹ̀ Òwú? Kí ni ará ìlú sọ nípa ìdílé Akínfàlàbí, àrẹ̀mọ ọba Alhaji Raufu Arógun àtàwọn ọlọ́mọọba agbo ilé náà?
Orúkọ mi ni Ìyábọ̀ Abímbọ́lá, ọmọ ilé Olúgbọ́n ní ìlú Orílẹ̀ Òwú. Olúgbọ́n jẹ́ oyè pàtàkì nínú ìlú, oyè ìdílé ni, kì í ṣe oyè ìlú gangan gangan. Ìdílé kan tó gbóǹtarìgì nínú ìlú ni Olúgbọ́n jẹ́. Orílẹ̀ Òwú ni mò ń gbé, ibẹ̀ ni mo ti ń tajà, ibẹ̀ náà bí mi sí. Ìyá mi, bàbá mi, èmi, ìyá ìyá, ìyá bàbá, Òwu ni. Òwu náà mo tún ti lọ́kọ gan. Tí mo rí ni pé látijọ́ tá a ti ń jọba lórílẹ̀ Òwu, èmi ò fẹ́ rí irú tó rí o ti Akínfàlà family, èmi ò fẹ́ rí rí, torí tàbá ní ìsìn àti ní ọba tó bíi wọ́n lé mẹ́fà lọ́ba tí ń jẹ lówu, àti níbi àti rí bíi àrí ẹ Oyèwùmí Adékúnlé asáti lọ́ba márùn-ún tí wọ́n yìí nìkan ni rí tó yàtọ̀.
Torí gbogbo àwọn ọba tó ti jẹ nílùú ìlú, kò sẹ́ni tó ń ta ilẹ̀ àjẹwọ̀ ìlú, oko lóko gbígbà wọn náà nìkan, bàbá àwọn nìkan ló tẹ Òwu dó. So gbogbo ohun tí jẹ́ mọ́ orílẹ̀ Òwu pátápátá, àwọn nìkan làwọn ní. So gbogbo àwọn tó ti lóko, tán ti gbin kòkó, tán ti gbin nǹkan, tán ti fi ń ṣe, tán ti fi ń ṣẹ̀ṣẹ̀ mí wọn kó tó di pé wọ́n dórí àlééfà, gbogbo ẹ̀ náà ti gbà lọ́wọ́ wọn pé bàbá àwọn ló ní, including èmi tí mo jókòó yìí. Bàbá màmí ti kú nísìnyí, yóò tó bí 30 years. Ìgbà tán gorí àlééfà náà gba oko bàbá màmí mi tán ní orí ilẹ̀ bàbá àwọn lọ́wọ́, wọ́n sì gbà, wọ́n sì tà 100,000. Ó jẹ́ ṣe bí tí èèyàn bá ṣe tí ò dáa, tán bá fẹjọ́ ẹ̀sùn, ṣe bó yẹ kó ní ìgbésẹ̀ tí gẹ́gẹ́ bí ọba àlù táwọn náà ó gbé. A lọ fẹjọ́ sùn, wọ́n lẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn pọ̀ gbòkó bàbá àwọn, tó bá dá lójú kọ́ lọ kóòtù. So torí pé wọ́n ń fún láyè, ó ń ṣe, ó mú un jẹ, òun náà ló jẹ́ kó continue. Gbogbo àjẹwọ̀ ìlú pátá ní gbogbo oríkó pátá, gbogbo àbà ló ti tàtàn pátá tí òkun kankan ní arógun. Wọ́n rógun, wọ́n rógun ní àǹpẹ̀ torí mi ò ní rógun. Ọ̀ kì í sáwọn gangan làwọn afọbajẹ́ yàn lọ́sàn-án gan lakàndéédé tí wọ́n gbé wọn wá láti Port Harcourt ni wọ́n ti gbé wọn wá. Ní gbogbo tó jẹ́ ká mọ̀ fi sọ̀rọ̀ ajé tí kálukú fi ń ṣẹ̀ṣẹ̀ mí, wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Àìmọye ẹni tó ti kú ńgbà tán ti gba ní tó fi ń ṣẹ̀ṣẹ̀ mí, tó fi ń lífù gẹ́gẹ́ bíi pé ọkùnrin baálé ilé, ńgbà wọn ti gbà tí wọ́n ti tà á tí ò sọ́nà àbáyọ mọ́. Sáìdì mọ́tàkó ń bẹ̀, àìmọye èèyàn ló ti kú. Sáìdì ọ̀nà alábà mẹ́ta, àìmọye àwọn èèyàn ló ti kú dànù nígbà tán ti gba dúkìá wọn. Inú àwọn ọmọ ìlú kankan tó bá jọ́lejò ló lè sọ pé inú òun dùn, inú ọmọ ìlú ò dùn tí bọ́n ṣe wà ńbẹ̀ o, kò dùn mọ́ ọmọ ìlú kankan nú, torí pé àríwú eléyìí ń jọta àti ìjọba lówù.
Orúkọ mi ni Ẹ̀dà Èso Ọlárẹ̀mú Ògúnkànmí. Bàbá mi ọmọ orílẹ̀ Òwu ni, ìyá mi ọmọ orílẹ̀ Òwu ni. Ilé ọ̀tún Ògún mi ní a ti bí mi. Ìyá mi ọmọ ilé ọ̀ǹtọ́ ni. Mi sáré rárá, mi ò sì gbẹ mi ò nígbà mo ṣe ìjọba nìkan mo kúrò ní Òwu, mi kúrò lówù. Ọdún tí mo ti retire, that was 1976, mo ti wà nílùú mi ò lọ ẹ̀yìn di títí sí today. Ọba tí ó wà níbẹ̀ yìí, kì í ṣe àfọbàjẹ́ fi jẹ́, kóòtù ni wọ́n fi jẹ́. Kì í ṣe ìtẹ́lọ́rùn àgbà ọmọ ìlú, kì í ṣe àwọn afọbajẹ kí wọ́n fi jẹ́, àwọn kóòtù ni wọ́n fi jẹ́. Kò jẹ́ ìtẹ́lọ́rùn láti ìgbà tí wọ́n ti jẹ́ láti over 8 years. Eku òkú bí eku, ẹyẹ èkó bí ẹyẹ lórí Òwu. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọn fọ́n bí ènìyàn, because ó dàbí ìjọba Fáráò, ara ní gbogbo ìlú. Àwọn tá àkàtẹ́ wà ń gbòòrò àkàtẹ́ àmọ́ nǹkan tá a lè wí, because of oppression ni wọ́n ti oppress wa in everything, in everything. Akámẹ́sọ̀ tí àwọn tí wọ́n wà tó lóko tẹ́tí gba oko, gbogbo oko gbọ́n lọ, wọ́n ti sọ ẹlòmíì lórí burúkú, ẹlòmíì ti kú dànù. You don't have any right mọ́ yàtọ̀ fún ọba àti àwọn courts ẹ̀. Wọ́n dàbí ọ̀rọ̀ ọdún Bíbélì ní ìwé Òwe orí 29 ẹsẹ̀ 2. Ó ní olódodo gorí ìtẹ́, ìlú ń yọ̀. Ó ní èèyàn burúkú gorí ìtẹ́, ìlú dákẹ́ ayọ̀ yíyọ̀. For the past ọ̀pọ̀ ọba márùn tó ti kọjá, ìlú yìí máa ń dùn ni, but láti gba ọdún 8 tẹ́lẹ̀ yìí, bitterness ni. Kò sí kankan tí kò sádùn kankan. Àwọn ẹlẹ́àtì kan gbèsè, wọ́n gbé gbèsè nígbà tí wọ́n gbọ́ tí wọ́n pẹ́ tẹ́ ń ta ko, tí wọ́n ń ta gbogbo ẹ̀, wọ́n gbé ìgbésẹ̀. But this kábíyèsí up ṣe pé ó ní ọba, he has the right to do anything he likes. Ó suppress wọ́n sọ pé tẹ́mọ̀ fax lọ, fax bí ti tako bí ti ṣe gbọ́ ẹ̀, tẹ́mọ̀ fax ẹ̀ lọ, but wọ́n jọ materialize to the extent pé Ọbásanjọ́ gan fúnra rẹ̀ wá and he told him pé ohun tí ń ṣe kò lè bá lu, because kò kì í sọ̀rọ̀ ẹ̀ tó bá light and sáà ní bẹ̀rù ọba, because wọ́n ní ọba ń ba lórí gbogbo kan ni. People fear him. Àti elite yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n olówó, àwọn professors, àwọn professor gbogbo ní wọ́n gbà yẹn tí wọ́n kóra wọn jọ until recent tí a gbọ́ judgement nílùú tó fẹ́ di pé ó fẹ́ fi pé fẹ́ di ayọ̀ díẹ̀ line two gan ni nígbà ibi kí judgement yẹn, mo rí mo judgement yẹn, mo kàn mọ́ kàn. Set aside ẹjọ́ tó gbé wọlé tó fi jọba, wọ́n ti set aside, wọ́n ti parẹ́. He's no more a king, he's not, kì í sọba mọ́. Wọ́n nígbà tí gbọ́ judgement yẹn, a rò pé things will go all right, pé yóò kú o.
But àrètí retí tí pé government kò take action, government kò take effect. Not of effect tèmi náà ka judgement yìí sà pé wọ́n ti set aside ẹjọ́ yẹn tó fi jẹ ọba. Tí ẹ̀kọ́ ọba náà lọ kóòtù fi jẹ́, kóòtù ẹni wákàtí pé ńgbà kóòtù fi jẹ́, kóòtù náà tún ti yọ. Yá fọwọ́ inú wa gbádùn bí ọdún bí ó ṣe bá di pé ó tún di ọ̀ràn wàhálà ìdí kò yẹ yẹn. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gangan kan bá ní ṣe nǹkan lórí ẹ̀, kó lórí jẹ, kó lórí ọba, kí ẹyẹ ó lè ba lè kókó bí ẹyẹ, kí eku bí eku bí eku, kí èèyàn lè bá fún bí èèyàn ọ̀nà àfi tí ọba kú ò.
Ìwádìí wa lórí ètò Ojúkojú tó ní í ṣe pẹ̀lú awuyewuye nínú Orílẹ̀ Òwu pẹ̀lú Ọba Dáúdà Àjọlọ́lá, Àrẹ̀mọ Mọ̀rúfù Arógun, tí wọ́n ní wọ́n ń talẹ̀ káàkiri ìlú àtàwọn ará ìlú Orílẹ̀ Òwu yìí, ó sì ń tẹ̀ síwájú. Kí ni àwọn àgbààgbà májòbàjẹ́ community leaders ìlú Orílẹ̀ Òwu sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ pàdé wa ní abala kejì fídíò yìí.
Olúọmọ, Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of applause for